Mo kí gbogbo yín pé ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi láàárọ̀ yìí. Lórúkọ Jésù, ojúmọ́ ayọ̀ ni ojúmọ́ yìí máa jẹ́ fún wa. Bí a ṣe ń ṣe ìrántí ikú àti àjíǹde Jésù ní sáà yìí, àdúrà mi fún gbogbo ẹ̀yin olùgbọ́ mi ni wípé ikú Jésù kò ní já sí asán lórí yín. Ìràpadà tí ń bẹ nínú ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ lórúkọ Jésù yóò jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa, yóò sì dára fún wa. Mo wà nínú ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 29. Ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 29. Bíbélì yìí kà pé ní ọjọ́ kejì, Jòhánù rí Jésù tí ó ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀. Ó ní, "Wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run tí ó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ." Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ní inú májẹ̀mú láéláé, ó jẹ́ òfin Ọlọ́run àti àṣà tí àwọn ọmọ Ísírẹ́lì máa ń ṣe ní ọdọọdún láti máa mú ọ̀dọ́ àgùntàn ọlọ́dún kan wá sí tẹ́ḿpìlì, wá sí ọ̀dọ̀ àwọn àlùfáà láti fi ṣe ètùtù fún gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n dá ní ọdún yẹn. Olórí àlùfáà yẹn yóò kọ́kọ́ mú tiẹ̀, yóò pa, yóò fi ẹ̀jẹ̀ rẹ̀ wọ́n ara rẹ̀ láti kọ́kọ́ ṣe ìwẹ̀nùmọ́ fún ara rẹ̀. Lẹ́yìn rẹ̀, ìdílé kọ̀ọ̀kan yóò mú ọ̀dọ́ àgùntàn ọlọ́dún kan yẹn wá. Tí wọ́n bá ti ṣe, wọ́n gbàgbọ́ wípé gbogbo ẹ̀ṣẹ̀ táwọn dá ní ọdún yẹn, àwọn ti rí ìdáláre gbà, àwọn ti rí ìdáríjì gbà nípa ẹ̀jẹ̀ tí wọ́n wọ́n yẹn. Ṣùgbọ́n nínú májẹ̀mú tuntun, nígbà tí Jésù Olùgbàlà wá sáyé, ó di ọ̀dọ́ àgùntàn náà, ẹni tó kú lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ̀jẹ̀ rẹ̀ ló wá mú ìdáríjì, ìwẹ̀nùmọ́ àti ìdáláre wá fún gbogbo àwọn tó bá gbàgbọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Nítorí náà lónìí, tó bá ti gbàgbọ́ nínú Jésù Kristi, tó gbàgbọ́ nínú ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ ní Káfárì, tó gbàgbọ́ nínú iṣẹ́ ìràpadà rẹ̀, á ti wẹ̀ ọ́ mọ́ kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ àti ìdálẹ́bi ayé rẹ̀. So, o nílò àti máa rìn pẹ̀lú ìdálẹ́bi mọ́. Tí o bá dẹ̀ tí gba Jésù gbọ́, tó o ti gbàgbọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀, mò ń rọ̀ ọ́ láàárọ̀ wípé ìwọ náà gba Jésù Kristi gbọ́, gbàgbọ́ nínú ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ yìí, ká lè bá wẹ̀ ọ́ mọ́, ká lè bá dá ọ láre nínú gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀. Olúwa yóò ràn wá lọ́wọ́. Ẹ tẹ́wọ́ láàárọ̀ yìí, ẹ jẹ́ kí n gbàdúrà fún wa. Ní orúkọ Jésù Kristi, mo gbàdúrà fún gbogbo olùgbọ́ mi láàárọ̀ yìí kí ẹ̀jẹ̀ Jésù Kristi kó fọ ayé yín mọ́. Bí a bá rí ẹ̀ṣẹ̀ èyí tí ó ń dènà ògo Ọlọ́run láyé yín láàárọ̀ yìí, ẹ̀jẹ̀ Jésù kó fọ gbogbo rẹ̀ mọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ ìrandíran, ẹ̀ṣẹ̀ àdáyébá, ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá, ẹ̀ṣẹ̀ àwọn ìyá ńlá, èyí tó ń fi ìyà jẹ ẹ̀yin ọmọ tẹ́ ẹ wà ní ìran yìí, mo gbàdúrà fún yín pé kí ẹ̀jẹ̀ Jésù Kristi kó dá yín láre láti òní lọ. Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù Kristi kó wẹ ọkàn yín mọ́, kó wẹ gbogbo ẹ̀mí yín mọ́, kó wẹ ayé yín mọ́, kẹ́ ẹ ní ìdáláre. Ọjọ́ òní kó dára fún yín. Ikú Jésù kò ní já sí asán lórí rẹ̀. Ìdáǹdè tó nílò lónìí kó bẹ̀rẹ̀ sí máa rí gbà. Ìjáde ẹ lónìí kó dára, ìwọlé rẹ lónìí kó dára. Ayọ̀ Ọlọ́run ni wàá fi parí ọjọ́ òní. Ọdún àjíǹde táwọn wò yìí, ayọ̀ àtàlàáfíà ló fi ṣe. Bí mo ṣe wí yẹ bẹ́ẹ̀ ló máa rí ní orúkọ ńlá Jésù Kristi olùgbàlà wa. Àmín. Èmi ni tiyín tòótọ́, Jeremiah ọmọ Òkunlọ́lá, láti The African Church Solution Campground, Sam Ewang Estate ní ìlú Abẹ́òkúta. Àlàáfíà ní fún yín.
Ire ire